Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wò ó. Your Excellency Fẹ́mi ọmọ Pedro, former Deputy Governor, Lagos State, ẹkú àdúrótì Àlàbí Adébọ́lá, òun àti family ẹ̀ nàìmọ́ àtàwọn ọmọ wọn ní dúpẹ́ jọjọ lórúkọ gómìnà Táyọ̀ Ìdí ọmọ Akínwálé, Chief of Staff, Lagos State, Head of Service Akeem ọmọ Múrí Okunola, ẹ̀yin ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ ọba o, ẹ̀yin ọba ládéládé tó ń bẹ níkàlẹ̀, Mukaila ọmọ Babalọlá, former Chief of Staff, Lagos State, Past Commissioner pẹ̀lú President Speaker, Lagos State House of Assembly, Àjàyí Òkìkí Olúwa ọmọ Básá, pàláwọn distinguished member, adájọ́ tó ń bẹ níkàlẹ̀, federal representative members tó ń bẹ bí, ẹ̀yà ní orí ìṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kò kí gbogbo wa, ẹ̀yin captain industry tó ń pọ̀wọ́, mo kí gbogbo yín ọmọgbọ́n àwọn àdàbà ń bí jọjọ. Ẹ̀yin ọmọ olóore ọ̀tún lọ́sùn láti ìlú Èkó títí débi, láti bí padà sí ìlú Èkó, látọ̀rí number one Naiko Àyìnlẹ́ wá sí ìlú kí gbogbo wa lẹ́lọ́lọ́sì ó kù ú palẹ̀mọ́ ìyàwó lọ́jọ́ Sunday, Ọlọ́run tó mọ́jọ́ lówó. Gbogbo yẹ kó ẹnu wúwo ló ti Alábí àti ìṣèkù ní pọ́ńdúpẹ́. Ìyá àti bàbá wọn bí mí yá. Jọkẹ́, èmi gbọ́dọ̀ tó tóra bí. Lápò orúkọ òun ṣe káàsì. Jọkẹ́ Lápò láti London, ọmọ tèmi ọmọkùnrin àwọn àlàbà bí ọba orin. Muhammadu Faruk ọmọlẹ́wọ̀n ẹlẹ́lẹ́ Mẹ́ríkò owó àkọ́kọ́ súnmọ́lá pẹ̀lú Melodies apọ̀pọ̀ Dọ́lápọ̀ ọmọ balógun dodo jíde jíde aṣíwájú olúwarẹ̀ ọmọ bàbá ìbí Táyọ̀ ọmọ tó nílọ́mọ Rafiu ẹlẹ́lẹ́ Ìṣọ̀lá owó akọ́nisíká adákábíyèsí Elégùṣì Alhaji Mustapha olówó gàdà aṣíwájú fìjàbí onílẹ̀ omi Faruku Faruku ọmọlẹ́wọ̀mù káàbọ̀ síbí ọmọkànlá ọkọ̀ kí ẹ jọjọ. Ọ̀làníwájú àtọ́ oríṣi orin tí mo fẹ́ràn jù Àyìndé wá sí ìkó máa kọ́ fún mi ní gbogbo ọgbà gbogbo. Ó ń mórí mi wú ni mo fi ń dúpẹ́. Òun ni má jẹ́ ẹ̀mú mi pẹ̀lú ọlọ́wọ́ ọba. Bẹ́ẹ̀ wà lọ́lọ́wọ́ òun lẹ́yìn lárúwájú gbogbo lónìí.
Ọlọ́run á dá ẹ lágbà Ọlárẹ̀wájú òní kú mọ́ mi lọ́wọ́, wà á gá sí, wà á gá sí. Ẹni ní sáàbẹ̀ ayẹ̀kọ́ ọ̀nà ṣùpọ̀ ó ga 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 bàbá mi. Ọjọ́ orí ẹ̀rẹ̀ ń dàgbà, ìwọ náà á dàgbà. Ọlárẹ̀wájú òní kú ní rẹ̀wẹ̀rẹ̀wẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba. Orí kíkọ́ máa jẹ́ fún ẹ o, á jẹ́ fún ẹ láàárọ̀ lọ́sàn-án títí lọ́jọ́ alẹ́. Wàá máa kọ́, wàá máa gbá yìí, àjàgbá yìí ní tẹnu, àjàgbá yìí ní tara. Àyìndé wá sí ìwò fún ẹ. Ìyá tí bàbá wọn bí mi rẹ̀. Èmi gangan mo tún sọ́ra bí lórúkọ òun ṣe dára sí i. Èyí ọ̀gá kí pẹ̀lú ṣàlílì. Ìkòló ọ̀gá ọmọ ẹnu kú mẹ́rẹ́. Ọmọ oníwọ̀ máa ṣàṣẹlẹ̀. Ọmọ Fasasi àti pẹ̀lú. Ọmọ ẹgbẹ́ jọ bí èjì rẹ̀. Kò ní orí wù kí ẹ kí ẹ. Ọ̀rẹ́ tèmi ọmọ kọ́lá ọ̀ àbá bí ọba àná mi. Orí máa mú wàhálà. Àyà mi àjíkẹ́. Àkàndé ẹ̀rẹ́ lọ́lẹ́tì. Ọkọ sí mi lórí. Bàbá ọmọ tó lọ ọlọ́pọ̀. Bàbá Aíṣàtù mi Àkànní Ọlárẹ̀wájú. Lọ́pẹ́ ọ̀rẹ́ ẹgbẹ́ tiwa. Ọ̀túnba Wálé Sàlájà ọkọ ẹ̀ṣẹ́ mi. Ìyẹn àná tẹ̀lé ọmọkànlá àwọn àbá òbí ọba orin. Táyọ̀ ọmọ Akínmádé. Ọkọ tó ibẹ̀ ní Chief of Staff Lagos State. Ẹ̀yin ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ ọ̀gá o. Akim ọmọ múrí okun wọlá. Ọlọ́bàbà Nàbílà. Àwọn kábíyèsí ọ̀gbẹ́ Lẹ́gùṣì. Adébọ́lá ọba òlèbọ́ sáà ní wọ́n bí ọmọ padà wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Kábíyèsí. Ọlọ́run á dá ẹ sí. Kábíyèsí Elégùṣì wà pẹ́ lórí ọlá. Àìmọ́ bàtà ọ̀fọ̀ sílé ládéládé, ọba kì í ṣọ̀fọ̀, kábíyèsí Elégùṣì. Ọkọ Ọlámídé, ọkọ Àdìsá, olórí Ọlámídé, ẹkú àdúgbò ló ti kábíyèsí Elégùṣì, olórí Àdìsá, mo kí ẹ kí ẹ, okú àdúgbò ló ti Àdìsá nílùú Kánò nílùú Aláùsá. Ọ̀rẹ́ ọba ló pe gbogbo wa síbí. Àlàbí Akínṣíkù, aláwọ̀rọ̀ ẹ̀yọ̀, bàbá lámìlà, ọmọ yọ pọnú bí ẹni yẹlé. Mo yọ fún ọmọ kọ́lá, mo yọ fún ẹbí. Ìyá tí bàbá wọn bí mi dá. Èmi lọ́mọ mo tún túnra bí lórúkọ òun ṣe ká sí i. Dédé ọmọ egúngún gbóhùn. Ó wá láti yẹ wa lọ́hùn. Olórí gbogbo nùgbìnù. Egúngún gbóhùn ní bàbá egúngún. Ọ̀jẹ̀ ló lò kékè. Àwọn tẹ̀lé ọmọ kọ́lá ọ̀kọ̀lá láàyè ọba. Dédé ọmọ egúngún gbóhùn. Láti Nàìjíríà, wọ́n Benin Republic, dé Togo, títí dé Burkina Faso. Àìdé ọlọ́pàá làwọn lọ́wọ́ tiẹ̀ ní egúngún òwò gbọ́. Ọlámilékan mọ́tò sílẹ̀ sọ. Olóòtú ọlọ́wọ́. Ojú àyíjáde níbi kíbi o. Láàrin ayé ń bí. Bàbá sá gbogbo ti jẹun. Ọlámilékan ọ̀ṣìbẹ̀sọ̀. Káàbọ̀ sáàrin ìwà mọ́kànlá ọ̀hún kí ẹ jọjọ. Adúlí sí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.